Ènìyàn mi nínú.
Lolúwa wí, sọ̀rọ̀ ìtùnú
Fún Jerusalem. Ẹ tú ènìyàn mi nínú. Olúwa
wí, sọ̀rọ̀ ìtùnú fún
Jerusalem. Sọ fún pé ogun jíjà rẹ̀ ti tán. Èdè rẹ̀ adarí àìṣedéédé rẹ̀ jì o. Sọ fún pé ogun jíjà rẹ̀ ti tán. Èdè rẹ̀ adarí àìṣedéédé rẹ̀ jì o. Ohùn ẹni tí ń kígbe níjù. Ó, ẹ tún ọ̀nà Olúwa ṣe.
Ohùn ẹni tí
Ògo ni fún Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Mo fi tayọ̀tayọ̀ ọkàn wípé ògo ni fún Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Ní ìgbà kẹta, mo wí jáde látinú ọkàn mi pé ògo ni fún Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Ará nínú Olúwa, ẹ jẹ́ ká gba àdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a gbé yín ga, fọpẹ́ fún yín, a fìyìn fún yín, fún àánú àti ojú rere yín lórí wa, fún ìpamọ́ yín lórí wa, fún ààbò yín lórí wa, fún ìdásí àti ìkẹ́gẹ́ yín, ìrànlọ́wọ́ aláìlẹ́nìkan.
Kábíyèsí. Olúwa o ṣé. Ṣé. Ẹ ṣeun.
A tún dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà lẹ́ẹ̀kan sí láti wá síwájú yín lórí ètò Oníhìnrere Síónì. Ẹ̀mí Mímọ́, ẹ gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Bàbá, ẹ gba àyìn wa.
Àmín.
Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Ọba àwọn ọba, ẹ gba àyìn wa.
Àmín.
Nínú àwọn alààyè tí ó máa yìn yín, nínú àwọn alààyè tí ó máa gbé yín ga, nínú àwọn alààyè tí ó máa fi ọlá fún orúkọ mímọ́ yín, a dúpẹ́ nítorí pé ẹ ṣe wá ní ọ̀kan pàtàkì nínú wọn. Ẹ̀mí Mímọ́, ẹ gba àyìn wa.
Àmín Jésù.
Bàbá, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Atóbájayé, ẹ gba àyìn wa.
Àmín Jésù.
Ẹ̀mí Mímọ́, a tún dé lónìí, a fẹ́ jíròrò nínú ọ̀rọ̀ yín gẹ́gẹ́ bí ẹ̀yin Ọlọ́run alààyè ti fi rán wa. Ọ̀rọ̀ náà ṣáà ni ìmọ́lẹ̀ tó mọ́lẹ̀ nínú òkùnkùn tí òkùnkùn wọn kò sì lè borí rẹ̀, tí mọ́lẹ̀ nínú òkùnkùn tí òkùnkùn wọn kò sì lè borí rẹ̀. Gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Ẹ̀mí Mímọ́, ẹ sọ̀rọ̀ ìgbàlà yín jáde.
Àmín Jésù.
Ọ̀rọ̀ tí ó rà wá padà, ọ̀rọ̀ tí ó dá wa ní ìdè, ọ̀rọ̀ tí ó ṣe ayé wa lógo, Ẹ̀mí Mímọ́, ẹ sọ̀rọ̀ náà jáde.
Àmín Jésù.
Láàárín ìṣẹ́jú díẹ̀ tá a fi sọ̀rọ̀ náà lórí ètò Oníhìnrere Síónì lónìí, lórúkọ Jésù, Ẹ̀mí Mímọ́, ẹ sọ̀rọ̀ ìgbàlà yín jáde.
Àmín Jésù.
Ọ̀rọ̀ ìmúlọ́kànlé, ọ̀rọ̀ ìràpadà, lórúkọ Jésù, Ẹ̀mí Mímọ́, ẹ sọ jáde láàárín wa.
Àmín Jésù.
Ẹ bá wa pé, ẹ ràn wá lọ́wọ́, ẹ ṣe wá lógo, ẹ jẹ́rìí pé ẹ̀yin ni Ọlọ́run nínú ayé wa.
Àmín. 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 Àmín.
Níparí ohun gbogbo, jẹ́ ká fi ọlá àti ògo fún orúkọ mímọ́ yín ní orúkọ ti Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Tìgbàlà lójú, tìgbàlà lójú, ayé lè sọ ohun tó wù, èmi mọ̀ pé tìgbàlà lójú.
Lórúkọ Jésù.
Hallelujah.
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 A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti àánú àti ojúrere rẹ̀ tí a rí gbà láti tún wá sórí àkọ́tún ètò Oníhìnrere Síónì lónìí gẹ́gẹ́ bí Ọlọ́run alààyè ti fi ọlá rẹ̀ fún wa. Kì í ṣe nípa ipá, kì í ṣe nípa agbára, bí kò ṣe nípa agbára ẹ̀mí Ọlọ́run Olódùmarè ní Ọlọ́run àwọn ọmọ ogun wí, tí Ọlọ́run tó fi fi àyè gbà wá láti wá lónìí gẹ́gẹ́ bí àlàyé ọkàn. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Olúwa, gba ọpẹ́ àti ìyìn wa.
Àmín Jésù.
A sì ń kí gbogbo ẹ̀yin ènìyàn káàbọ̀ sórí ètò yìí. A kí yín ní kí ọmọ Ọlọ́run káàbọ̀ sórí ètò Oníhìnrere Síónì níbikíbi tẹ́ ẹ wà tẹ́ ẹ ti ń wò wá. Lórúkọ Jésù Olùgbàlà, ìràpadà, ìtàn ìyanu, ojúrere, ìbùkún, àánú, ìgbédìde, àtìlẹ́yìn àtòkè wá, ìdásí àtòkè wá, ìrànlọ́wọ́ òjijì látòkè wá tí ayé yín nílò, lórúkọ Jésù, ọ̀run yóò fi àánú ṣe fún yín.
Àmín Jésù.
Mo ní ọ̀run yóò fi àánú ṣe fún yín.
Àmín Jésù.
Mo ní ọ̀run yóò fi àánú ṣe fún yín.
Àmín Jésù.
Ará nínú Olúwa, mo tún kí wa káàbọ̀ síwájú ìtẹ́ oore ọ̀fẹ́ lónìí. Ẹ ò rí, ní àsọ̀tẹ̀ mẹ́ta sẹ́yìn, Ọlọ́run tí ń lò wá láti sọ̀rọ̀ nípa ìjọ Ọlọ́run. Ní ọ̀sẹ̀ mẹ́ta sẹ́yìn, a sọ̀rọ̀ nípa ìjọ Ọlọ́run, àwọn nǹkan tí ìjọ Ọlọ́run dà lónìí. Ní ọ̀sẹ̀ tó kọjá, a sọ̀rọ̀ nípa àwọn nǹkan tí ìjọ, àwọn nǹkan tí kì í ṣe ìjọ tí à ń pè ní ìjọ, táwọn èèyàn ní gẹ́gẹ́ bí ìjọ Ọlọ́run lónìí, àwọn nǹkan tó ṣe pàtàkì, tó ṣe iyebíye lójú wa, tó mọmú láyà wa, èyí tó dúró lé wa lókun àyà ń pé ah, òun ló ṣe pàtàkì jù. Àwọn nǹkan ẹ̀mí Ọlọ́run sì ti pasẹ̀ ètò náà sọ fún wa wípé building tá à ń lọ, òun kọ́ ni church. Hall lásán is just a worship center.
Building yẹn, ibẹ̀ kọ́ ni church. Ọkàn wa gangan ni ìjọ, nítorí pé ibẹ̀ gangan ni Ọlọ́run ọ̀gá ògo ṣe kíni, ibẹ̀ ni Ọlọ́run ọ̀gá ògo ń gbé. Ọkàn wa gangan gangan, ayé wa gangan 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 ní ìjọ, níbi tí Ọlọ́run ọ̀gá ògo tó ṣe kíni, tó gún wá sí, tó sì ń béèrè ọ̀pọ̀lọpọ̀ nǹkan ń bẹ̀. Building yẹn kọ́ ni ìjọ. A sì tún sọ lórí ètò lọ́sẹ̀ tó kọjá wípé denomination, Sacred ní mí, Catholic ní mí, Praying Band ní mí, Movement ní mí, Apostolic ní mí, ECWA ní mí, Celestial ní mí, òun kọ́ ló sọ wá di ìjọ. Ó kàn ń dá ìyà apálẹ̀ lásán lásán ni. Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kọ́ ló sọ wá di ìjọ. A dẹ̀ tún jẹ́ kó yé wa ní ọ̀sẹ̀ tó kọjá ní pé kọ́lọ́run alààyè kó túbọ̀ máa ràn wá lọ́wọ́. Denomination kọ́ ní ìjọ o, denomination kọ́ ní ìjọ. Ìṣọ̀kan, àlàáfíà àtàwọn nǹkan míì tó wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn nǹkan yẹn ní ìjọ. Kò ń ṣe àwọn nǹkan tí àwa ń fọkàn sí, àwọn nǹkan tó mọmú láyé wa, àwọn nǹkan tó ṣe pàtàkì lọ́kàn wa, àwọn nǹkan táwa ń rí pàtàkì ṣùgbọ́n tí kì í ṣe pàtàkì. Hallelujah.
Hallelujah.
Lónìí, Ọlọ́run alààyè tún tọ̀ wá wá láàrin ìṣẹ́jú díẹ̀ láti tún bá wa sọ̀rọ̀ lórí àwọn nǹkan mìíràn, àwọn ohun pàtàkì tí ìjọ Ọlọ́run tòótọ́ gbọ́dọ̀ ní. Àwọn nǹkan yẹn ló sọ nínú ìjọ Ọlọ́run lónìí tó jẹ́ kí ìjọ fúnra rẹ̀ sọ agbára rẹ̀ nù. Àwọn nǹkan tí ìjọ Ọlọ́run gbọ́dọ̀ ní, àwọn nǹkan tó jẹ́ pé bí èèyàn bá darapọ̀ mọ́ àwùjọ àwọn ọmọ Ọlọ́run, tá a bá ti débẹ̀, ìwàláàyè àti ìfarahàn àwọn nǹkan wọ̀nyí gangan ló jẹ́ ká mọ̀ wípé lóòótọ́ Ọlọ́run ọ̀gá ògo ṣe kí ni, ogun wà síbẹ̀. Hallelujah.
Hallelujah.
Kì í ṣe wípé kákan lọ darapọ̀ mọ́ àwọn èèyàn bí ìgbà tá a wà ní social center, gẹ́gẹ́ bá a sọ lọ́sẹ̀ tó kọjá, pé kákan lọ darapọ̀ mọ́ àwọn èèyàn, kákan máa ṣe nǹkan tó ń wà. Rárá, nǹkan tí ẹ̀mí Ọlọ́run bá wa sọ gẹ́gẹ́ bí ìjọ kọ́ nìyẹn. Hallelujah.
Hallelujah.
So àwọn nǹkan kan wà tó jẹ́ wípé tá a bá àwọn nǹkan tí ìjọ Ọlọ́run bá ní, tí ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run bá ní, tán bá ní, táwọn èèyàn bá ti ń darapọ̀ mọ́ wọn, wọ́n á gbà wípé lóòótọ́ lóòótọ́ ìwàláàyè Ọlọ́run ọ̀gá ògo ṣe kí ni, ó wà láàrin wọn. Hallelujah.
Hallelujah.
Nǹkan àkọ́kọ́ òun ni wíwà lábẹ́ ìjọ gbọ́dọ̀ wà lábẹ́ ìtọ́ni ẹ̀mí mímọ́. Hallelujah.
Hallelujah.
Ìjọ Ọlọ́run alààyè tó tọ́, àwọn tí ìjọ ò bá ti ní nǹkan yìí, tí ìjọ tó ń lọ ò bá ti ní nǹkan yẹn, kì í ṣe ìjọ Ọlọ́run. It's not the church of God. Ìjọ gbọ́dọ̀ wà lábẹ́ ìtọ́ni ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ ló gbọ́dọ̀ máa direct wọn, ẹ̀mí mímọ́ ló gbọ́dọ̀ máa ṣamọ̀nà wọn, ẹ̀mí mímọ́ ló gbọ́dọ̀ máa tọ́ wọn sọ́nà, ẹ̀mí mímọ́ ló gbọ́dọ̀ máa fọ̀nà hàn wọ́n, ẹ̀mí mímọ́ ló gbọ́dọ̀ máa kọ́ wọn ní ohun tí wọ́n gbọ́dọ̀ máa ṣe. É gbọ́ dáadáa, nígbà tí Ákánì tí wọ́n lọ sójú ogun, Ákánì pẹ̀lú àwọn Israẹli tán lọ sójú ogun, tí Ákánì mú aṣọ tó jalè, Bíbélì sọ pé Joshua tọ̀ Ọlọ́run ọ̀gá ògo lọ nítorí pé ó fẹ́ gba amọ̀nà látọ̀dọ̀ Ọlọ́run lórí nǹkan ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn. Kò sọ pé àwa èmi la ṣíwájú, nǹkan tó máa likely kó ṣẹlẹ̀ nìyí. Kò sọ pé èmi la ṣíwájú, nǹkan tó ṣeé ṣe kó ṣẹlẹ̀ ní. Rárá, ó ní láti tọ̀ Ọlọ́run ọ̀gá ògo lọ láti lọ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ gbọ́ dáadáa, ìjọ Ọlọ́run tòótọ́ tó fẹ́ rí iṣẹ́ jẹ́ ní irú ayé àkókò tá a wà yìí gbọ́dọ̀ wà lábẹ́ ìṣàkóso ẹ̀mí mímọ́. Hallelujah.
Hallelujah.
Ọ̀pọ̀lọpọ̀ ìjọ ò sí lábẹ́ ìṣàkóso ẹ̀mí mímọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìjọ ò sí lábẹ́ ìṣàkóso ẹ̀mí mímọ́. Daddy said, mommy said, papa said, òun là ń bá káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ ìjọ ò sí lábẹ́ ìṣàkóso ẹ̀mí mímọ́. Daddy sọ pé, mommy sọ pé, òun lọ̀pọ̀lọpọ̀ wá ń ṣe. Hallelujah.
Hallelujah.
So ìjọ tó bá fẹ́ rí ìfahàn ìfọwọ́tọ́ Ọlọ́run, tó fẹ́ rí ìgbédìde Ọlọ́run, ó gbọ́dọ̀ wà lábẹ́ ìṣàkóso ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ ló gbọ́dọ̀ máa ṣamọ̀nà wọn, ẹ̀mí mímọ́ ló gbọ́dọ̀ máa tọ́ wọn, ẹ̀mí mímọ́ ló gbọ́dọ̀ máa tì wọ́n lẹ́yìn. Wọ́n gbọ́dọ̀, tí àwọn ìṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀, wọ́n á ní wọ́n gbọ́dọ̀ máa tọ̀ ẹ̀mí mímọ́ lọ. Kì í ṣe pé àwọn àgbààgbà ní pẹpẹ sọ pé, kì í ṣe pé àwọn ìyá aládùúrà sọ pé, kì í ṣe pé àwọn àgbààgbà lóbìnrin sọ pé. Wọ́n gbọ́dọ̀ máa tọ̀ ẹ̀mí mímọ́ lọ láti ìgbà dé ìgbà láti máa mọ ipò tí wọ́n wà níwájú Ọlọ́run. Ẹ gbọ́ dáadáa, nígbà tí Jésù ń lọ, tí a fẹ́ gba Jésù sókè, ó sọ fún wọn wípé kán má ṣe kó, ó give direction kan. Nígbà tó dẹ̀ give direction yìí, ó ní ìdí pàtàkì tó fi give direction yẹn. Jésù ò sí láyé mọ́ sí, ṣùgbọ́n ó ti rán ẹ̀mí mímọ́ olùtùnú wa láti máa tọ́ wa, láti máa kọ́ wa, láti máa fi wa mọ̀nà, láti máa fi gbogbo yé wa lọ́tùn lọ́tùn. Ẹ gbọ́ àwọn ìtọ́ni àkọ́kọ́, direction àkọ́kọ́ tí Jésù fún àwọn àpọ́sílẹ̀, ìwé Iṣẹ́ àwọn Àpọ́sílẹ̀ orí 1 ẹsẹ̀ 4, ẹ kàwé.
Nígbà tí ó sì bá wọn péjọ, ó pàṣẹ fún wọn kí wọ́n má ṣe kúrò ní Jerúsálẹ́mù, ṣùgbọ́n kí wọn kí ó dúró de ìlérí Bàbá.
Ó pàṣẹ fún wọn Kí wọ́n má Hallelujah.
Hallelujah.
Ó pàṣẹ fún pé kí wọ́n má ṣe kúrò ní Jerusalem. Jésù ló pàṣẹ yẹn o. Ó ní kán má kúrò ní Jerusalem, kí wọ́n dúró de ìlérí bàbá. Kí dẹ̀ ní ìlérí bàbá tó sọ wípé ẹ̀yin yóò gba agbára Nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín, ẹ̀yin yóò sì máa ṣẹlẹ́rìí gbogbo ní Jerusalem, ní gbogbo Judea àti ní gbogbo Samaria títí dé òpin ilẹ̀ ayé. Ẹ dúró ní, wọ́n ní kó dúró ní Jerusalem, kó máa dé ìlérí bàbá, nítorí pé wọn ò tí ì ní agbára tí wọ́n lè fi ṣiṣẹ́ yẹn. Òfo ni wọ́n sì wà nígbà tí agbára yẹn ò tí ì dé. Wọn ò tí ì lè bọ́ síta láti ṣiṣẹ́. Wọn ò tí ojoṣì ni wọ́n nínú ẹ̀mí, ojoṣì wọ́n nínú wọ́n sì ni wọ́n nínú ara. Ìdí nìyẹn tí Jésù sọ pé kí wọ́n dúró sí Jerusalem títí títí tí ìlérí bàbá yóò fi ṣe kíni, títí tí ìlérí bàbá yóò fi dé. Hallelujah.
Hallelujah.
Ẹ gbọ́ dáadáa, direction ni Jésù fún àwọn ọmọlẹ́yìn lónìí. Jésù ò sí mọ́ láàrin wa, ṣùgbọ́n ó rán Ẹ̀mí Mímọ́ olùtùnú wá, ìtí ṣe ẹ̀kẹta nínú mẹ́ta lọ́kan, láti máa tọ́ wa, láti máa kọ́ wa, láti fi wá mọ̀nà. Ìjọ Ọlọ́run tí ò bá ti sí lábẹ́ ìṣàkóso Ẹ̀mí Mímọ́, kì í ṣe ìjọ. Wọn kì í ṣe ìjọ, wọn kì í ṣe ìjọ. Ìjọ Ọlọ́run tí ò bá ti sí lábẹ́ ìṣàkóso Ẹ̀mí Mímọ́, daddy ṣọ́ọ̀ṣì wa sọ pé, mummy ṣọ́ọ̀ṣì wa sọ pé, ṣé nǹkan tẹ́mi Ọlọ́run sọ fún daddy ṣọ́ọ̀ṣì yìí nìyẹn? Ṣé nǹkan tẹ́mi Ọlọ́run sọ fún mummy ṣọ́ọ̀ṣì yìí nìyẹn? Ìtọ́ ẹ̀mí sọ pé kí gbogbo wa ká máa wà ní ẹ̀mí, ká máa fi ẹ̀mí dún ẹ̀mí wò, ká lè máa mọ èyí tó ń ṣe kíni, èyí tó ń ṣe rere, èyí tó ń ṣe òtítọ́, tó ń ṣe rere. Hallelujah.
Hallelujah.
So gbogbo wa pátápátá, a gbọ́dọ̀ wà lábẹ́ ìṣàkóso Ẹ̀mí Mímọ́ gẹ́gẹ́ bí ìjọ. Kì í ṣe pé kákan máa wá, kákan máa kóra wa jọpọ̀, kákan máa bóyin kéèké, kákan máa ṣe nǹkan tó ń wà. Ìjọ gbọ́dọ̀ wà lábẹ́ ìṣàkóso Ẹ̀mí Mímọ́. Abẹ́ ìṣàkóso Ẹ̀mí Mímọ́ tí ìjọ ò sí mọ́, òun ló fà á tá à ń rí orí èèyàn lọ́wọ́ alàgbàjọ. Òun ló fà á tá à ń rí oríṣiríṣi lábẹ́ pẹpẹ. Òun ló fà á tá à ń rí kòkò, ìkòkò, ìkòkò, igbá oríṣiríṣi, gbẹtugbẹtu, afọṣẹ́ tá à ń bá nínú yàrá agbára nínú ìjọ. Ìjọ ní òun ní yàrá agbára. Ibo ló yẹ kó jẹ́ yàrá agbára? Yàrá agbára tó yẹ kó tó lágbára ju inú ọkàn ni, inú ọkàn ni. Kì í ṣe àwọn yàrá kí yàrá ta ló ń kọ́ àwọn aṣọ, ta ló ń kọ́ orúkọ màlẹ́kà sí lára, tá à ń gbé sáré ògiri, tá à ń kọ́ oríṣiríṣi sí káàkiri yẹn. Kì í ṣe àwọn yẹn, kì í ṣe àwọn yẹn. Yàrá agbára tó gbọ́dọ̀ wà, ọkàn wa ni. Ṣùgbọ́n torí pé ìjọ ò sí lábẹ́ ìṣàkóso Ẹ̀mí Mímọ́, òun ló fà tá a fi ń rí oríṣiríṣi rúdurùdu. Wọn á lọ mú pẹpẹ, wọn á bá orí èèyàn níbẹ̀. Wọ́n ṣí aṣọ alàgbà sókè, kán bá bàǹtẹ́ níbẹ̀, kán kọlu alàgbà lásán, kán rí ìfúnpá lára ẹ̀. Nígbà tí a ò sí lábẹ́ ìṣàkóso Ẹ̀mí Mímọ́, ọgbọ́n orí sọ, a rò pé, a mọ̀ pé, a ṣàkíyèsí pé, a tún wò pé, òun la fi ń ṣe gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń ṣe nínú ìjọ Ọlọ́run lónìí. Tí ìjọ Ọlọ́run ò bá ti sí lábẹ́ ìṣàkóso Ẹ̀mí Mímọ́, kò lè rí iṣẹ́ jẹ́ ní irú ayé àkókò yìí. Hallelujah.
Hallelujah.
So ìjọ Ọlọ́run tó gbọ́dọ̀ wà lábẹ́ ìṣàkóso ẹ̀mí, the Holy Spirit must direct us. Kì í ṣe àwọn bàbá ní pẹpẹ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá tó ń jókòó ní pẹpẹ, ṣùgbọ́n tẹ́ pẹpẹ gan ò sí lọ́dọ̀ wọn. Many elders are sitting in the altar, but the altar is not with them. The real altar is not with them. They are just sitting in the altar. Ẹ̀mí Ọlọ́run ní pé kí n sọ fún yín lónìí wípé bá a bá fẹ́ ríṣẹ́ jẹ́ ní irú ayé àkókò yìí, àwọn nǹkan tó yẹ, ara àwọn nǹkan tó yẹ kí ìjọ Ọlọ́run tòótọ́ ní, tá a nílò, tó ṣe pàtàkì fún wa ní ìdarí sí ẹ̀mí wọn. Nígbà táwa tiẹ̀ kéré, tá a kéré jù báyìí lọ, táwọn bàbá wa bá fẹ́ ṣe kankan nínú ìjọ, wọn á rán àwọn àgbààgbà péjọpọ̀, wọn á gbàdúrà. Bí wọ́n fẹ́ fi èèyàn kan sí ipò nínú ìjọ, bí wọ́n fẹ́ fi èèyàn kan sí ipò akọ̀wé, bí wọ́n fẹ́ fi èèyàn kan sí ipò akápò, àwọn àgbààgbà péjọpọ̀, wọn á gbàdúrà. Bí wọ́n fẹ́ ṣe kankan nínú ẹgbẹ́ alóore, wọn á gbàdúrà. Bí wọ́n fẹ́ sọmọ lórúkọ, ibi òtẹ̀ tó wọ́n fẹ́ sọmọ lórúkọ, àwọn àgbààgbà péjọpọ̀, wọn á gbàdúrà. Bí wọ́n fẹ́ fi àwọn èèyàn kan joyè, wọn á péjọpọ̀, wọn á gbàdúrà. Ṣẹ́ni yìí ṣó tọ́ka fi síbẹ̀? Ṣé kò ní ṣubú nínú ìrìnàjò yìí? Ṣùgbọ́n ní Johnson kò rí bẹ́ẹ̀. Wọ́n á sílábẹ̀ tán ìtọ́ni Ẹ̀mí Mímọ́. Tá bá ti rówó, ó ti ṣe kíni, ó ti tán. Àbùṣe ti ṣe kíni, ó ti bùṣe. A gbọ́dọ̀ wà lábẹ́ ìtọ́ni Ẹ̀mí Mímọ́ gẹ́gẹ́ bí ìjọ. Tá a bá ti sí lábẹ́ ìtọ́ni Ẹ̀mí Mímọ́, à ń ṣe ìjọ. I stand to be corrected. À ń ṣe ìjọ tá a bá ti sí lábẹ́ ìtọ́ni Ẹ̀mí Mímọ́. Ẹ̀mí Ọlọ́run ló ní kí n sọ nípa ara nǹkan tá a nílò nírú ayé àkókò yìí ni pé kí ìjọ Ọlọ́run padà sábẹ́ ìṣàkóso Ẹ̀mí Mímọ́, kí Ẹ̀mí Mímọ́ máa tọ́ wa, kó máa kọ́ wa, kó máa fi wá mọ̀nà, kó sì máa ṣàlàyé ohunkóhun yékéyéké fún wa nínú ìrìn àjò wa. Lórúkọ Jésù, Ọlọ́run alààyè yóò gbé wa dìde. Mo ní Olúwa yóò gbé wa dìde.
Àmín Jésù. Àmín Jésù.
Ohun kejì tí a nílò gẹ́gẹ́ bí ìjọ nírú ayé àkókò tá a wà yìí, ohun kejì tá a nílò gẹ́gẹ́ bí ìjọ ní irú ayé àkókò tá a wà yìí, òun ni ojúlówó pọ́nbélé àdúrà tó ń já sí ẹ̀rí. Ojúlówó pọ́nbélé àdúrà tó ń já sí ẹ̀rí. Kò sí àdúrà mọ́ nínú ìjọ. Gbogbo nǹkan tá à ń gbà nínú ọ̀pọ̀lọpọ̀ ìjọ lè kì í ṣàdúrà. Ló sọ àwọn àpọ́stélì, wọn ò gbàdúrà. Olúwa fọ́ lórí, Olúwa fọ́ lẹ́sẹ̀, Olúwa bà ayé ẹ̀ jẹ́, ẹni tí ò ní jẹ́ ń dúpẹ́ kó dìde láàrin ọ̀pọ̀ ènìyàn, kó fọ aṣọ ara ẹ̀ ya. Àwọn àpọ́stélì gbàdúrà bẹ́ẹ̀. They are only praying for power and boldness to share the word accordingly, not the type of prayer we are praying today in the church of God.
Kì í ṣe irú àwọn àdúrà tá à ń gbà lónìí nínú ìjọ Ọlọ́run. Olúwa fọ́ lórí, Olúwa bà ayé ẹ̀ jẹ́, Olúwa tẹ̀ mọ́lẹ̀, Olúwa jẹ́ kó parẹ́ máyé lára, Olúwa jẹ́ kára rẹ̀ kó gbiná dànù. Kò ń ṣe bẹ́ẹ̀, kò ń ṣe irú àwọn àdúrà báyìí, wọn ò lè já sí ẹ̀rí, nítorí pé a ò fẹ́ràn ọmọ ẹnìkejì wa gẹ́gẹ́ bí ara wa. Àwọn àdúrà tó ń fi ta fi ń fi ara wa sínú ìgbèkùn là ń gbà. Kì í ṣe àwọn ojúlówó pọ́nbélé àdúrà tó ń já sí ẹ̀rí òun là ń gbà nínú ìjọ Ọlọ́run. Hallelujah.
Hallelujah.
So, kí ìjọ padà sí ojúlówó pọ́nbélé àdúrà tòótọ́ tó ń já sí ẹ̀rí. Kì í ṣe irú àwọn àdúrà tá à ń gbà lẹ́nìí. Ìjọ tí wá di àdúrà tó pé àwọn ìjọ tí wá di church tí wá di tó pé àti àwọn ọmọ ṣàdúrà fẹ́ gbà ní àfẹ́ ṣètò every Sunday ni mo kò tó bá ti ń bọ̀, mo àkókòta kan wá. Wọ́n gbàdúrà dé ìpele dé pé wọ́n pé tó bá ti ń bọ̀ ní church, mú orí ẹja wá, orí ẹja, ẹni orí ẹja, bí orí ẹja tútù àbí orí ẹja gbígbẹ àbí orí ẹja dídín, ṣàmú orí ẹja wá. Ìjọ tó bá ti ń bọ̀, mú ọmọ orogun dání. Oríṣiríṣi là ń rí nínú ìjọ lónìí. Kristi ò fi kọ́ wa bẹ́ẹ̀. Kò sí ní irú ìpéjọpọ̀ àwọn ènìyàn bẹ́ẹ̀ máa máa gbàdúrà, ṣùgbọ́n kò lè já sẹ́ẹ̀, nítorí pé àdúrà tó ń gbà kò ń ṣe ojúlówó pọ́nbélé àdúrà. Àdúrà tó ń gbà tó ti ní bad intention nínú ni. Hallelujah.
Hallelujah.
So ìjọ gbọ́dọ̀ padà. Ara nǹkan ta nílò nírú ayé àkókò yìí nìyẹn. Ìjọ gbọ́dọ̀ padà sí ojúlówó pọ́nbélé àdúrà. Ìwé Fílípì orí 4 ẹsẹ̀ 6, ẹ kàwé.
Ẹ má ṣe àníyàn ohunkóhun.
Ẹ má ṣe àníyàn ohunkóhun.
Ṣùgbọ́n nínú ohun gbogbo, nípa àdúrà, àti ẹ̀bẹ̀, pẹ̀lú ìdúpẹ́, ẹ máa fi ìbéèrè yín hàn fún Ọlọ́run.
nínú ohun gbogbo, nípa àdúrà, àti ẹ̀bẹ̀, pẹ̀lú ìdúpẹ́, ẹ máa fi ìbéèrè yín hàn fún Ọlọ́run. Hallelujah.
Hallelujah.
Ó sọ ẹ̀ka kọ́kọ́ tó kọ́kọ́ sọ, ẹ̀ka.
Ẹ má ṣe àníyàn ohunkóhun.
Ẹ má ṣe àníyàn ohunkóhun. Bóyá wọ́n bú yín, ẹ má ṣàníyàn rẹ̀. Bóyá wọ́n sọ̀rọ̀ sí yín, ẹ má ṣàníyàn rẹ̀. Bóyá wọ́n dìtẹ̀ yín, ẹ má ṣàníyàn rẹ̀. Bóyá wọ́n gàn yín, ẹ má ṣàníyàn, ẹ má ríro. Ẹ kàwé.
Ṣùgbọ́n nínú ohun gbogbo, nípa àdúrà,
Ṣùgbọ́n nínú ohun gbogbo, nípa àdúrà, nípa àdúrà, nípa àdúrà, nípa àdúrà, ẹ kàwé.
Àti ẹ̀bẹ̀, pẹ̀lú ìdúpẹ́, ẹ máa fi ìbéèrè yín hàn fún Ọlọ́run.
Àti ẹ̀bẹ̀, pẹ̀lú ìdúpẹ́, ẹ máa fi ìbéèrè yín hàn fún Ọlọ́run. Hallelujah.
Hallelujah.
Ṣùgbọ́n ibo la ti wá rí, ibo la ti wá rí tó bá ń bọ̀ ní church ní Sunday, mú apple mẹ́ta dání? Tó bá ń bọ̀, mú ọ̀gẹ̀dẹ̀ mẹ́sàn-án, ká ọ̀gẹ̀dẹ̀ mẹ́sàn-án. Tó bá ń bọ̀, ó yá, candle 7. Kì í ṣe ìjọ aláṣọ funfun nìkan ló ń ṣe, gbogbo ìjọ ló ti káṣà yẹn báyìí. Gbogbo ìjọ, ọ̀pọ̀lọpọ̀ ìjọ, ọ̀pọ̀lọpọ̀ ìjọ ló ti káṣà yẹn báyìí. Ẹ́ àwọn kan tiẹ̀ ní mú tó bá ń bọ̀, mú pankẹ́rẹ́ dání, fẹ́ nà ọ̀tá ẹ ní church lénìí. Ibo la ti rírò àwọn àṣà báyìí? Ibo la ti rí? Ẹ́ ibo la ti rí? Ibo la ti rí àdúrà ojúlówó pọ́nbélé, àdúrà tó ń já sí ẹ̀rí kọ́ là ń gbà yẹn? Bíbélì ò fi rú àwọn àdúrà yẹn kan àwọn àdúrà lákatakítí tá à ń gbà nínú ìjọ Ọlọ́run lónìí. Bíbélì sọ, ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa lórí ètò ní ìrere sóní lónìí pé bá a bá fẹ́ kí ìjọ wa kó jẹ́ ìjọ Ọlọ́run alààyè tó tọ́, níbi tí àṣẹ Ọlọ́run alààyè ti múlẹ̀, ta dẹ̀ fẹ́ káwọn èèyàn kó darapọ̀ mọ́ wa, kí wọ́n rí ìwàláàyè Ọlọ́run, kí wọ́n rí ìfarahàn Ọlọ́run, kí wọ́n rí ìbápàdé Ọlọ́run, kí wọ́n rí ìtọ́ni Ọlọ́run, kí wọ́n rí àtìlẹ́yìn Ọlọ́run, kí ọ̀rọ̀ ayé wọn kó já sí ẹ̀rí, a gbọ́dọ̀ gba àwọn àdúrà ojúlówó pọ́nbélé, àdúrà tó ń já sí ẹ̀rí. Kò ń ṣe àwọn àdúrà yẹpẹrẹ tá à ń gbà yẹn. Àwọn àdúrà yẹpẹrẹ bí kí tọmọlàkejì bàjẹ́, ọmọ àdúrà yẹpẹrẹ bí kíṣẹ́ ọmọlàkejì fọ́, ọmọ àdúrà yẹpẹrẹ bí kó dé ṣọ́ọ̀bù báyìí, kó sọ pé, "Ah, ìyá alágbẹ́já ti kú," kó ní yéé ní gbangba, kó di kọ̀rọ̀, kó lọ rẹ́rìn. Rárá, kò ń ṣe irú àwọn àdúrà bẹ́ẹ̀ ni Kristi ń béèrè lọ́wọ́ wa. Kì í ṣe irú àwọn àdúrà bẹ́ẹ̀ ni ìjọ Ọlọ́run alààyè tòótọ́ ló nílò. Kì í ṣe àwọn àdúrà tó jẹ́ wípé nínú ìjọ bí èsì sọ ní pé níbo dogun ti wá, níbo sì ní ọ̀tẹ̀ ti wá, wọ́n ní kí kì í ṣe láàrin yín ni. Ẹ̀hẹ́n, tó bá jẹ́ bẹ́ẹ̀, tó bá ń dìtẹ̀ ara wa láàrin ìjọ, táwa ń gbàdúrà, Olúwa fọ́ lórí, Olúwa fọ́ lójú, ṣé wa ẹmọye èèyàn tó máa wà nínú ìjọ tí wọ́n ti máa dá láàbò ara nítorí irú àdúrà tá à ń gbà? Kristi rán wa láti sọ fún yín lórí ètò oníyìnrere Síónì lónìí wípé, mummy sir, daddy sir, nínú ara nǹkan tí ìjọ Ọlọ́run alààyè tòótọ́ nílò ní irú àkókò báyìí láti rí iṣẹ́ jẹ́, òun ni ojúlówó pọ́nbélé àdúrà ìgbàgbọ́ tòótọ́, àdúrà Kìrìsìtẹ́nì tòótọ́. Kì í ṣe àwọn àdúrà alákatakítí tá à ń gbà lónìí. Tó bá ti ń bọ̀, mú ọ̀bẹ dání. Tó bá ti ń bọ̀, mú àmà dání, mú àmà dání, ó fẹ́ kan orí ọ̀tá ẹ̀ pa. Tó bá ti ń bọ̀, mú ìṣó fún ọ̀dání. Tó bá ti ń bọ̀, mú fọ́tò mẹ́, mú fọ́tò mẹ́, kó gbogbo fọ́tò àwọn ọmọ ẹ dání, kó mú gọ́ọ̀mù dání, a máa gọ́ọ̀mù ẹ̀ pa ni, wọ́n máa fi gbàdúrà ni. Ah, wọn gbọ́dọ̀ túká lọ́jọ́ alẹ́. Ibo la ti rírú ẹ̀kọ́ bẹ́ẹ̀? Àwọn akálákatakítí àdúrà, àwọn àdúrà tí kì í já sí ẹ̀rí, àwọn àdúrà tá a gbà lórí lérèfé, àwọn àdúrà yẹpẹrẹ. Ẹ wá jẹ́ kí n bèè lọ́wọ́ wa, láti ìjọ ta ti ń gbà àwọn àdúrà yìí, ó dín ẹ̀mí lẹ́tọ́ tọ́lọ́run ti kán lápá, ó dín ẹ̀mí lẹ́tọ́ tọ́lọ́run ti fọ́ lójú, Ó di àwọn ọ̀tá mélòó tọ́lọ́run ti kán lẹ́sẹ̀? Kì í ṣe àwọn àdúrà ìgbàgbọ́, kì í ṣe àdúrà tó fẹsẹ̀ ìjọ Ọlọ́run múlẹ̀. Ìtorí ẹ̀ ní àṣírí ẹ̀rí. Kristi béèrè lọ́wọ́ wa gẹ́gẹ́ bí ìjọ lónìí wípé bí a bá fẹ́ ríṣẹ́ jẹ́ ní irú ayé àkókò yìí, ara àwọn nǹkan tí a nílò gẹ́gẹ́ bí ìjọ òun ni ojúlówó pọ́nbélé àdúrà tòótọ́, àdúrà Kìrìsìtẹ́nì tòótọ́ tí ń já sí ẹ̀rí. Hallelujah.
Hallelujah.
Ara nǹkan kẹta tí Ọlọ́run, tí Kristi ń béèrè lọ́wọ́ wa gẹ́gẹ́ bí ìjọ tí a nílò ní irú ayé àkókò yìí, tó yẹ pé táwọn èèyàn bá ti ń darapọ̀ mọ́ yín, tó bá ti ń darapọ̀ mọ́ yín, táwọn èèyàn bá ti ń darapọ̀ mọ́ ìjọ yín, wọn ò lè rí ìwà láàyè Ọlọ́run nínú ìjọ yín. Ìjọ yín sì nílò rẹ̀. Òun ni orin ẹ̀mí tòótọ́ tó ń fa ọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀. Hallelujah.
Hallelujah.
Orin ẹ̀mí tòótọ́ tó ń fa ọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀, the true songs of praise, ojúlówó pọ́nbélé orin ẹ̀mí tòótọ́ tó ń fa ọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀. Wo nǹkan tí ìjọ dà lónìí. Gbogbo àṣà tó wà nínú ayé láti kó wọnú ìjọ, ó sì ń jẹ́ kí ìjọ sọ agbára rẹ̀ nù lójoojúmọ́. Ó ń sọ ìjọ di yẹpẹrẹ lójoojúmọ́. Hallelujah.
Hallelujah.
Kristi béèrè lọ́wọ́ wa lónìí pé ara àwọn nǹkan tá a nílò gẹ́gẹ́ bí ìjọ láti fi ẹsẹ̀ ìjọ múlẹ̀, láti mú ìjọ tẹ̀síwájú nínú Kristi, òun ni ojúlówó pọ́nbélé orin ìyìn tí ń fa ọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ fún ìbápàdé ní irú ayé àkókò yìí. Lórúkọ Jésù, a máa ní ìbápàdé.
Àmín Jésù.
A máa ní ìbápàdé. Ibi tá a ti kùnà òun ló ibi tá a ti kọ́kọ́ ló ń fa àwọn olórin ayé, tá a ti lọ́ ń fi wọ́n jọ̀gá kọrin.
Àmín Jésù.
Ìtorí pé ó jẹ́ olórin nínú ayé kò túmọ̀ sí pé dandan dandan òun ló gbọ́dọ̀ jọ̀gá kọrin ní ṣọ́ọ̀ṣì. Mo máa ń sọ dáadáa, ìtorí pé ó jẹ́ olórin jùjú, ó jẹ́ olórin nínú ayé, kò túmọ̀ sí wípé òun ló gbọ́dọ̀ jẹ́ ọ̀gá akọrin nínú church. Ó lè jẹ́ gospel musician gan, kò túmọ̀ sí pé òun ló gbọ́dọ̀ jẹ́ ọ̀gá akọrin nínú church. Arabi tí ìjọ ti sọ amọ̀nà ẹ̀mí mímọ́ nù nìyẹn. Nígbà táwa kéré, tá a kéré jù báyìí lọ nínú ìgbàgbọ́, àwọn bàbá máa gbàdúrà bó bá fẹ́ fìyàn ṣọ̀gá akọrin nínú ìjọ pọ̀ Ọlọ́run, nínú àwọn márùn-ún, nínú àwọn mẹ́fà, ta ló fẹ́ lò fún iṣẹ́ mímọ́ yìí? Ta ló fẹ́ lò fún iṣẹ́ ìgbédìde yìí? Ṣùgbọ́n tá bá ti rí nǹkan tó bá ti sneak wọnú ìjọ, tó bá ti wọnú ìjọ, tó ti darapọ̀ mọ́ ìjọ, bẹ́ẹ̀ tó ipa ti di pé lórin ni, bẹ́ẹ̀ tó ipò jẹ́ olórin tó lórúkọ ní níta, àní pẹ́pẹ́sẹ́ òun ni kó jọ̀gá kọrin. Ẹ gbọ́, orísun kan a lè máa sun gbígbóná kó tún máa sun tútù bí ahọ́n tó ti lọ fi ń kí àwọn lọ́lá ayé. Bàbá wa, bàbá wa, bá a ṣe gunlu ẹgbá oní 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 tèmi, ọmọ rápálá oúnjẹ níwájú Olúwa. Òun náà tún máa fi kì wọ́n nínú ìjọ. Ibo láti rí? À ń sọ agbára wa nù gẹ́gẹ́ bí ìjọ ni. Kò sí bá a ṣe fẹ́ ṣe tí ò ní mú àṣà táyé, tí ò ní mú wọ àṣà orin inú ìjọ. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ nígbà tá a bá fi ṣọ̀gá kọrin nínú ìjọ, a wá mú àwọn instrumentality tìjọ, a tún máa kó wọn lọ sí òde party. Ibi tá a ti ń ṣe mistake nìyẹn o, nípa orin ẹ̀mí o. Ibi tá a ti ń ṣe mistake nìyẹn o. Mo lọ sí church kan láìpẹ́ yìí, wọ́n palága Jésù. Ọ̀run lẹja ti wá, ẹ máa ń ṣọwọ́ ènìyàn. Ọ̀run ẹja ti wá sáyé. Níṣẹ́ ni mo lágbo, mo lẹ́jọ́ o, alága Jésù náà pè. Kí ni ọ̀run lẹja ti wá sáyé, èyí ṣọwọ́ ẹmọ ènìyàn, kí ló fi darapọ̀ mọ́ alága Jésù? Ẹ wo bá ṣe ń ṣe, ìjọ ti sọ orin ẹ̀mí nù, àti sọ orin ẹ̀mí nù. Kókó ńkò ó ti wọnú ìjọ náà báyìí. Ẹ̀yin àgbààgbà ìdẹ̀ ń wò, ẹ̀yin násìrì Ọlọ́run ń wò, ẹ̀yin ẹni ìpè ń wò, nítorí pé kó má bàa bínú, kó má bàa lọ. Ẹ̀yin ò fẹ́ káwọn èèyàn bínú, ṣùgbọ́n nípasẹ̀ àwọn èèyàn yẹn mú ẹ̀mí mímọ́ bínú. Hallelujah.
Hallelujah.
Ara nǹkan tá a nílò kí ìjọ Ọlọ́run lè fẹsẹ̀ múlẹ̀, tẹ́ pé táwọn èèyàn bá ń darapọ̀ mọ́ wa mọ̀ pé yes, lóòótọ́ ẹ̀mí Ọlọ́run gún wà síbí báyìí. Òun ni orin ẹ̀mí tòótọ́, òun ni orin ẹ̀mí, òun ni orin ẹ̀mí tòótọ́ ìtí fa ọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀, tẹ́ pé tó bá kọ́ báyìí, ẹ́ níbo la fi ẹ̀gbórí yín sókè ẹnu ọ̀nà k'Olúwa ògo wọlé. Hallelujah.
Hallelujah.
Ibo la fa àwọn yẹn sí? Táwa ń kọ, táwa ń kọ kókó ń kò nínú ìjọ, gbé bọ́ọ̀dì gbẹ́sẹ̀. Àwọn ìyá Ísírẹ́lì gan máa kọ́kọ́ gbẹ́sẹ̀. Ẹ́ àwọn ìyá, àwọn díkìnì, àwọn àpọ́sílẹ̀ ní ìjọ gan ló máa kọ́kọ́ síwájú. So àwọn ibi tí ìjọ ti ń kùnà nìyẹn. Tá bá ti lọ ń fa àwọn olórin ayé, tá a ti fi wọ́n ṣọ̀gá akọrin, olórin ayé a máa fi ṣọ̀gá akọrin nínú ìjọ láì béèrè lọ́wọ́ ẹ̀mí mímọ́, láì béèrè ìdarí sí ẹ̀mí mímọ́. Tá bá dẹ̀ ti ń ṣe bẹ́ẹ̀, àwọn olórin ayé náà máa kó àwọn boys ní church, a máa kó wọn lọ sóde. Àwọn táwa ti fẹ̀ jẹ́ ẹ̀jẹ̀ Jésù rà padà, àwọn tá a ti ṣèjìnà nínú ẹ̀mí, àwọn tá a ti fẹsẹ̀ ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run fẹsẹ̀ wọn múlẹ̀ nínú ìgbàgbọ́, àwọn olórin ayé tí wọ́n máa kó lọ sínú ayé padà nígbà tó yẹ pé a béèrè lọ́wọ́ ẹ̀mí mímọ́. Hallelujah.
Hallelujah.
A béèrè lọ́wọ́ ẹ̀mí mímọ́, a béèrè lọ́wọ́ ẹ̀mí mímọ́, akàn mú ọwọ́ ẹ̀, ah, olórin ni, olórin ni. Ìtọ́ ẹgbẹ́ dáadáa, wọn àtúntún sọ lẹ́ẹ̀kan sí ìtorí pé ojú olórin nínú ayé kò túmọ̀ sí pé wọ́n ló gbọ́dọ̀ jẹ́ CM ní church yín.
O lè jẹ́ gospel musician, o lè jẹ́ gospel musician náà, kò túmọ̀ sí pé dandan dandan ìwọ ló gbọ́dọ̀ jẹ́ CM church yìí. Kò sí ẹ̀mí tó wà nínú Bíbélì bẹ́ẹ̀. Church ní setup títí ẹ̀, ìjọ ní structure títí ẹ̀. Ẹ̀mí Mímọ́ ló ń ṣamọ̀nà ìjọ. Hallelujah.
Hallelujah.
So ẹni tó bá ti sọ pé táwọn bàbá bá ti gbàdúrà, tí wọ́n ti gbàdúrà nínú ẹ̀mí pé Ọlọ́run, nínú àwọn ènìyàn wọ̀nyí, ta la fẹ́ lò fún iṣẹ́ mímọ́ yìí, ta ló fẹ́ lò tó ẹni báyìí ni ẹni yẹn ni wọ́n lò. Kì í ṣe dandan nítorí pé wọ́n ló dàgbà jù, àbí nítorí pé wọ́n ló kàwé jù, ó ní masters, àbí nítorí pé ìwọ olórin ni ẹ́, àbí nítorí pé o ti ṣọ̀gá kan ní ṣọ́ọ̀ṣì kan for 20 years, dandan dandan wọ́n ló gbọ́dọ̀ jà, àbí nítorí pé o mọ orí, ó lè lẹ́bùn, ṣùgbọ́n kò má lẹ́bùn, kò má ní agbára síwájú. Olúwa ń sọ wípé ara nǹkan tá a nílò nínú ìjọ láti fẹ́, tá a nílò nírú ayé àkókò yìí, òun ni ojúlówó pọ́nbélé orin ìyìn tòótọ́. Ẹ jẹ́ káwa ìjọ padà sójú ọ̀nà tó dáa ti kúrò lójú ọ̀nà gan. Gbàsgbòs là ń kọ́ ní church ń sìn ẹ́. Oríṣiríṣi ijó là ń rí, oríṣiríṣi ijó là ń rí. Ẹ̀mí mọ́ ń pè wá padà sí ojú ọ̀nà wípé bàbá fẹ́ rí ìfarahàn Ọlọ́run, tá bá fẹ́ kí ìpéjọpọ̀ wa kó jẹ́ ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run tó tọ́, ẹ jẹ́ ká mú orin ẹ̀mí tí ń fa ọwọ́ Ọlọ́run alààyè sọ̀kalẹ̀. Ohun Olúwa yẹn, ohun orin yẹn, ògo yẹn gbọ́dọ̀ jẹ́ ti Ọlọ́run alààyè nìkan. Ó gbọ́dọ̀ jẹ́ ti Ọlọ́run alààyè nìkan. Psalm 29 verse 1, ẹ kàwé. Psalm 29 verse 1, kí ló wí?
Ẹ fi fún Olúwa.
Ẹ fi fún Olúwa.
Ẹ̀yin àwọn ọmọ alágbára.
Ẹ̀yin àwọn ọmọ alágbára.
Ẹ fi ògo àti agbára.
Ẹ fi ògo àti agbára fún Olúwa.
Ẹ fi ògo fún Olúwa.
Ẹ fi fún Olúwa, ẹ fi ògo fún Olúwa.
Tí ó yẹ fún orúkọ rẹ̀.
Tí ó yẹ fún orúkọ rẹ̀.
Ẹ máa sin Olúwa.
Ẹ máa sin Olúwa.
Nínú ẹwà mímọ́.
Nínú ẹwà ìwà mímọ́. Hallelujah.
Hallelujah.
So báwo la ṣe fẹ́ sin Olúwa nínú ẹwà ìwà mímọ́ tó gbà tó palága Jésù ta ní ọ̀run lẹja ti wá sáyé? Ẹ iṣẹ́ ọwọ́ ọmọ ènìyàn, ọ̀run lẹja ti wá sáyé. Mímọ́ wo ló wà nínú ẹ̀? Kò sí mímọ́ kankan nínú ẹ̀, àbàwọ́n ni. Ẹ jẹ́ ká fi ohun tó jẹ́ ti ayé fún ayé, ká yọ̀ǹda ẹ̀ fún ayé pátá. Táwa ti wà ní ìpéjọpọ̀ ọmọ Ọlọ́run, ká mọ̀ pé ìpéjọpọ̀ ọmọ Ọlọ́run la wà. Lórúkọ Jésù, Ọlọ́run yóò bá ayé wa pàdé.
Àmín Jésù.
Olúwa kan sọ, ó ní dùrù tá a tọwọ́ Ọlọ́run ṣe tí ò ní bàjẹ́ láyé láwọn máa fi yin bàbá wa fún orúkọ rẹ̀ nìkan, only his name. Kì í ṣe orúkọ àwọn alágbára ayé tó wà ní ìjọ, kì í ṣe orúkọ àwọn chairman ìjọ, kì í ṣe orúkọ secretary ìjọ, kò ń ṣe orúkọ àwọn pastor ìjọ, sí orúkọ rẹ̀ nìkan. Any song we want to sing must be in the song of praise to his name only, not the general overseer, not the minister in charge. Nítorí màmá wa la ṣe ń jó, màmá wa ọlọ́lá jùlọ, ah, màmá wa tó ń tọ́jú wa, màmá wa tó ń bọ́ wa o, màmá wa tó ń fún wa lówó, màmá wa tó ń fún wa lóúnjẹ, màmá wa tó ń bá wa sanwó school wa is of no value to the church. Kò kan ìjọ. Gbogbo nǹkan tó relationship tí ò bá wà láàrin wa àti màmá yẹn àti bàbá yẹn is of no value. The only song you have to sing in the presence of the Church of God is to worship God only. Láti yin Ọlọ́run alààyè nìkan ni, kì í ṣe láti yin ẹnikẹ́ni. Ṣùgbọ́n níjọ lónìí, ìpalága báyìí, a máa yìn wọ́n, yìn wọ́n títí títí. At the end of the day, wá gbọ́ lájọ tó o ti yin èèyàn ẹlẹ́ran ara láti ibi tó ti ń mú ògo tó yẹ kó jẹ́ tọ́lọ́run tó ti ń gbé fún ènìyàn, ₦600 kan náà fún ẹ, wọ́n ná ₦200 mẹ́rin, wọ́n ná ₦200 méjì, 100 naira, wọ́n ná ₦200 méjì, ₦100 méjì fún ẹ láti gbogbo ohun tó kọ. Ó ṣe wá dá gbogbo ohun orin yẹn, gbogbo omi ara àti ẹ̀jẹ̀ ara yín, ẹ̀ ṣe fi kọ́ni fún Ọlọ́run, kí Ọlọ́run sì bù sí ògo ayé yín. Hallelujah.
Hallelujah.
Olúwa yóò ràn wá lọ́wọ́.
Àmín Jésù.
Mo ní Olúwa yóò ràn wá lọ́wọ́.
Àmín Jésù.
Ara àwọn nǹkan tí ìjọ Ọlọ́run alààyè ní lónìí, ta nílò lónìí nínú ìjọ Ọlọ́run alààyè, òun ni ẹ̀kọ́ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, the true teachings, the true word of God. Ojúlówó pọ́nbélé ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, òun ni a nílò nínú ìjọ lónìí. Ojúlówó pọ́nbélé ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, òun la nílò níjọ. Lẹ́gbọ́ dáadáa, ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ò sí mọ́ nínú ìjọ. Motivational speaking ló pọ̀ jù. Ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ò sí mọ́. Ẹ gbọ́ dáadáa, ẹ jẹ́ kí gbogbo ìjọ Ọlọ́run lọ padà sídìí ọ̀rọ̀ Ọlọ́run, ojúlówó pọ́nbélé ọ̀rọ̀ Ọlọ́run. Nígbàkigbà táwọn èèyàn bá darapọ̀ mọ́ ìpéjọpọ̀ ẹ̀yin ọmọ Ọlọ́run níbi tẹ́ ẹ ti ń jọ́sìn, tẹ́ fẹ́ kọ́ mọ̀ pé yes, ìjọ Ọlọ́run alààyè tó tọ́ lónìí, we have to be in search of the true word of God. Kì í ṣe àwọn kákan lọ gbé èèyàn kan wá kókàn bọ́ sórí àga wàásù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àlùfáà lónìí, àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn nọ́sírì, wọ́n ti sórí àga wàásù níbi tá a ti ń sọ ìtàn. Wọ́n ti sórí àga wàásù níbi tí a ti ń share jokes. Wọ́n ti sórí àga wàásù níbi tá a ti ń sọ nǹkan tó ta ti ń ṣe nǹkan tó ń wà. Wọ́n ti sórí àga wàásù níbi tá a ti ń ṣe motivational talk. Wọ́n máa sọ, "Right on, pastor, daddy, right on. Oh yes, thank you, sir. God bless you, sir." Ọ̀rọ̀ Ọlọ́run kì í ṣe bí ẹni, torí pé ọ̀rọ̀ Ọlọ́run ìdá lójú méjì ni, a máa gún ni dé pípé yẹn kan.
Gbọ́dọ̀ Ọlọ́run bá báyìí nítòótọ́ ni, wàá lè sọ̀rọ̀ níbi tí wàá pàtẹ́wọ́. Tọ̀rọ̀ Ọlọ́run bá báyìí lóòótọ́, o ò ní lè sọ̀rọ̀ débi tí wàá pàtẹ́wọ́. Ṣùgbọ́n tó pé kò sí ọ̀rọ̀ Ọlọ́run mọ́ nínú ìjọ Ọlọ́run lónìí, oríṣiríṣi là ń rí nínú ìjọ, oríṣiríṣi là ń gbọ́, oríṣiríṣi là ń rí nínú ìjọ lónìí. Nǹkan tó sọ ìjọ dà nǹkan tó dà lónìí nìyẹn. Hallelujah.
Hallelujah.
Ẹ wá ìjọ torí Ọlọ́run o. Ẹ̀mí Ọlọ́run rán mi láti sọ fún gbogbo ènìyàn lórí ètò lónìí pé ẹ jẹ́ ká wà nínú ẹ̀mí, ká ní ẹ̀mí kíyèsára irú àwọn ìjọ tá à ń lọ, irú àwọn ẹ̀kọ́ òdì kúnta lónìí o. Ẹ̀kọ́ òdì kúnta lónìí, ẹ̀kọ́ ìkà kúnta lónìí, ẹ̀kọ́ búburú kúnta lónìí, ẹ̀kọ́ tí ò da ó kún ìta báyìí. Ẹ jẹ́ ká wà very very careful irú àwọn ẹ̀kọ́ tí à ń kọ́ àwọn èèyàn. Ẹ̀kọ́ tí ò dá ó kúnta lónìí. Lórúkọ Jésù, ẹ̀mí Ọlọ́run alààyè yóò rà wá padà.
Àmín Jésù.
Àánú Ọlọ́run ọ̀gá àgọ́ yóò gbé wa ró.
Àmín Jésù.
A ó ṣe rere.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ìrànlọ́wọ́ Ọlọ́run á dìde fún wa.
Àmín.
Ẹ jẹ́ ká wá ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tòótọ́ lọ. Ẹ jẹ́ ká wá ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Irú ẹ̀kọ́ wo ló sọ fún ẹ wípé ẹ̀yin obìnrin, ẹ̀yin ọkùnrin, ẹ tọ́jú ìyàwó àtàwọn ọmọ yín o, torí kẹ́ má bàa tàràkà lọ́jọ́ alẹ́? Ẹ̀kọ́ burúkú ni, ẹ̀kọ́ burúkú ni. Ẹ̀kọ́ wo ló sọ fún ẹ wípé tọ́nà bá bẹ ṣe, tíyàwó ẹ bá ti lówó jù ẹ lọ, rọra máa bọ́, rọra máa bọ́, tó bá ti ń bọ́, á máa fún ẹ lówó, kò ṣáà máa bọ́, máa bọ́ bí Ọlọ́run ni o, kó a lè máa tọ́jú ẹ. Ẹ̀kọ́ yẹn ò sọ fún ọkùnrin yẹn pé kó lọ wá iṣẹ́, kóun náà lọ wá iṣẹ́ ṣe, kóun náà lè dúró lórí ẹsẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin. Ẹ̀kọ́ búburú ni. Hallelujah.
Hallelujah.
Ẹ̀kọ́ wo ló sọ fún yín pé tó bá ti sìn wọ́n díẹ̀, tó bá ti sìn bàbá yẹn díẹ̀, ṣèbí àwọn general verse, wọ́n náà lè di general verse lójijì, tó bá ti sìn wọ́n díẹ̀, ṣe àwọn náà lọ wá ilẹ̀ kan, kò bẹ̀rẹ̀ church ti tiẹ̀ náà? Ẹ̀kọ́ búburú ni, ẹ̀kọ́ tí ò jẹ́ kó mọ̀ wípé o gbọ́dọ̀ tẹ̀lé ènìyàn kó tó ṣe aṣíwájú. Ẹ̀kọ́ búburú ni. Let's be in search of the true word of God. Hallelujah.
Hallelujah.
Irú ẹ̀kọ́ wo ló sọ fún ẹ wípé kí ni tíyàwó ẹ bá ti ṣe ẹ, tó bá ti bá yín yanjú ẹ, tó bá ti rí pé inú ẹ ò yọ, o lè kóyàwó jọ náà, lọ kóyàwó, kò níyàwó, lè níyàwó méjì, kò ní mẹ́ta, kò ní mẹ́rin, kò ní márùn, kò ní mẹ́fà. Iyì lọ bá ń forí bíbẹ́ ṣe ṣọ́ba nìwọ ni. Èmi Ọlọ́run ní kí n bèèrè lọ pé ṣọ́ba ni ẹ, kí n ṣọ́ba náà. Ẹ irú ẹ̀kọ́ tó ń sọ fún ẹ bẹ́ẹ̀ kì í ṣe ẹ̀kọ́ tó dáa, kì í ṣe ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run sọ̀rọ̀ nípa ìfẹ́, ó ń sọ̀rọ̀ nípa ìrọ̀rùn, ó ń sọ̀rọ̀ nípa ìṣọ̀kan, ó ń sọ̀rọ̀ nípa àlàáfíà, ó ń sọ̀rọ̀ nípa ìbùkún. Hallelujah.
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 Ìwé Tímótì kejì, orí 2, ẹsẹ̀ 15, ẹ kàwé.
Ṣáàpọn láti fi ara rẹ hàn níwájú Ọlọ́run ní ẹni tí ó yege, àṣìṣe tí kò ní láti
Ṣáàpọn láti fi ara rẹ̀ hàn níwájú Ọlọ́run ní ẹni tí ó yege, àṣìṣe tí kò ní láti tijú,
tí ó pín ọ̀rọ̀ òtítọ́ bí ó ti yẹ.
Tí ó ń pín ọ̀rọ̀ òtítọ́ bí ó ti yẹ. We have to share the word of God accordingly. Kò ń ṣe àwọn jokes, àwọn history, àwọn ìtàn tá a wá ń sọ lórí àga wàásù lásán tá a fi ń mislead ìjọ, àwọn motivational speaking tá a wá bọ́ sórí àga wàásù tá a ń sọ, tá a fi ń tú ìjọ ká, tá a fi ń da ìjọ rú. Àwọn nǹkan tẹ̀mí Ọlọ́run gbé sí wa lára, àwọn nǹkan tí ẹ̀mí ara ń tì wá láti sọ jáde lórí àga wàásù, tá a kàn ń sọ tí kò ní ìtumọ̀ sí àwọn ènìyàn. Ẹ̀mí Ọlọ́run rán mi láti sọ fún wa lónìí wípé kí a wá ẹ̀kọ́ òtítọ́ rí. Bí ìjọ Ọlọ́run bá fẹ́ jẹ́ ìjọ Ọlọ́run tòótọ́ láwùjọ àwọn ènìyàn, kí a wá ẹ̀kọ́ ọ̀rọ̀ òtítọ́ Ọlọ́run alààyè rí. Lórúkọ Jésù, ọ̀run yóò gbé wa dìde. A ó ṣe rere.
Àmín Jésù. Àmín.
A ó lu àlùyọ.
Àmín.
Àánú Ọlọ́run ọ̀gá ògo yóò rọ̀ wá padà.
Àmín Jésù.
Ká ọ̀rọ̀ Ọlọ́run o, jẹ́ kẹ́mi mọ́ kó ṣamọ̀nà rẹ nínú ayé búburú tá a wà yìí. Ká ọ̀rọ̀ Ọlọ́run, jẹ́ kẹ́mi mọ́ Ọlọ́run kó ṣamọ̀nà rẹ nínú ayé búburú tá a wà yìí. Wàá sì rí wípé lórúkọ Jésù, ayé rẹ yóò ní ẹ̀rí.
Àmín.
Gẹ́gẹ́ bí ìjọ, a nílò àwọn nǹkan mẹ́rin yẹn tó yẹ pé táwọn èèyàn bá ti darapọ̀ mọ́ ìpéjọpọ̀ wa, wọ́n á lòdì pé ah, láàárín àwọn eléyìí, ẹ̀mí Ọlọ́run gún wà sí ìpéjọpọ̀ àwọn eléyìí lóòótọ́. Kíkọ́ kẹ́yàn kì í ṣe ìpéjọpọ̀ lásán. Àkọ́kọ́ rẹ̀ ni wípé a gbọ́dọ̀ wà lábẹ́ ìṣàkóso ẹ̀mí mímọ́. Àkọ́kọ́ nìyẹn. Ìkejì, a gbọ́dọ̀ jẹ́ ìjọ tó ń gbàdúrà ìgbàgbọ́, àdúrà ìgbàgbọ́ nítòótọ́. Kì í ṣe àdúrà Olúwa bẹ lórí, Olúwa bá mi rí bàbá Mary nífàsẹ̀. Kì í ṣe irú àwọn àdúrà bẹ́ẹ̀ yẹn. Àdúrà tó ń ṣiṣẹ́ ìdìbàjẹ́, tó ń ṣiṣẹ́ ìgbéṣubú fún ayé ọmọlàkejì. Kristi ò béèrè irú àdúrà bẹ́ẹ̀ lọ́wọ́ wa. Hallelujah. Ó tẹ̀ tún kọ́ bí a ti ń gbàdúrà: Bàbá tí ń bẹ lé ọ̀run, Kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ.
Kí a bọ̀wọ̀ fún.
Gbogbo láti wá rírú àdúrà bẹ́ẹ̀? Àdúrà mórí ẹja wá, ẹ mú ẹyin àtabẹ́rẹ́ wá, ẹ máa fi gun ni, tó àti fi gun báyìí, ọ̀tá ẹ̀ bàjẹ́. Gbogbo láti rí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ló fi hàn wá bẹ́ẹ̀. Hallelujah.
Hallelujah.
Ó di kejì. Ìkẹta, òun ni ó ní ẹ̀mí tòótọ́. Orísun kan ò lè máa sun tútù kó tún máa sun gbígbóná. Ẹnu tó ti fi kọ fújì, tó ti fi kọ dòró dòró búṣì, Òun náà ló gbé wá ṣọ́ọ̀ṣì. Òun ni ẹ̀mí tòótọ́. Ọlọ́run bẹ̀ wá, ó ń rán wa létí, ó ń rọ̀ wá ní pé bá a bá fẹ́ kí ìjọ Ọlọ́run kó jẹ́ ìpéjọpọ̀ Ọlọ́run tòótọ́, ọ̀rọ̀ Ọlọ́run tòótọ́, ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tòótọ́, the true teaching of the word of God, kì í ṣe àwọn ẹ̀kọ́ tó dúró lórí selfishness, tó dúró lórí greediness, ẹ̀kọ́ tó ń sọ fún pé wọ́n dájọ́ ní gbogbo èèyàn lọ, ẹ̀kọ́ tó sọ pé kí ni gba kí ni ó lè dáṣà yé ẹ̀. Kò í ṣerú àwọn ẹ̀kọ́ bẹ́ẹ̀. Ẹ̀kọ́ Kristi tó ní ṣe pẹ̀lú ìfẹ́, tó ní ṣe pẹ̀lú àlàáfíà, tó ní ṣe pẹ̀lú ìṣọ̀kan, tó ní ṣe pẹ̀lú ìrọ̀rùn. Lórúkọ Jésù, Olúwa yóò gbé ìjọ wa.
Àmín Jésù.
Àánú Ọlọ́run alààyè yóò wà pẹ̀lú wa.
Àmín Jésù.
Ní orúkọ Jésù Olúwa wa.
Àmín.
Mú mi dúró, mú mi dúró, mú mi dúró dópin. Jésù Olúwa mi, mú mi dúró dópin. Mú mi dúró, mú mi dúró, mú mi dúró, mú mi dúró, mú mi dúró dópin. Jésù Olúwa mi, mú mi dúró dó. Ẹ jẹ́ ká sọ fún Olúwa, ra ìjọ rẹ padà, gbé ìjọ rẹ ró. Ìjọ rẹ jẹ̀bi gbogbo àwọn ẹ̀sùn yìí. Ọlọ́run, ra ìjọ rẹ padà. Àdúrà.
Ní orúkọ Jésù.
Orúkọ Jésù, Ọlọ́run gbogbo àgbáyé, ẹ̀mí mímọ́, ìjọ rẹ jẹ̀bi gbogbo àwọn ẹ̀sùn, ra ìjọ rẹ padà.
Ọlọ́run àtagbára, Olúwa, ra
Ìjọ Kristi ní gbogbo àgbáyé, oríṣiríṣi là ń rí báyìí.
ó jẹ̀bi gbogbo ẹ̀sùn, Olúwa, ra ìjọ rẹ padà. Lórúkọ Ó yá, ra ìjọ rẹ padà.
Olúwa, ra ìjọ rẹ padà. Olúwa, gbé ìjọ rẹ ró.
Ẹ̀mọ́, gbé ìjọ rẹ ró.
Gbé ìjọ Kristi ní gbogbo àgbáyé ró.
Jésù, gbé ìjọ rẹ ró.
Olúwa, ẹ ràn wá lọ́wọ́, ẹ ṣamọ̀nà ìjọ wa.
Ó yá, ra ìjọ rẹ padà. Ẹ̀mọ́, ra ìjọ rẹ padà.
Ẹ̀mí mọ́, jẹ́ ká rí ọwọ́ agbára rẹ.
Olúwa, ra ìjọ rẹ padà.
Ẹ dúró tì wá, ẹ ràn wá lọ́wọ́, ẹ ṣamọ̀nà wa, ẹ gbé ìjọ yín ró.
Gbé ìjọ rẹ ró, gbé ìjọ rẹ ró. Lórúkọ Ó yá, gbé ìjọ rẹ ró.
Ra ìjọ rẹ padà, Olúwa.
Ìjọ rẹ má jẹ́ ó ṣubú Ìjọ rẹ má jẹ́ ó ṣubú ara.
Ra ìjọ rẹ padà, Olúwa. Ra ìjọ rẹ padà, Olúwa.
Ó yá, ra ìjọ rẹ padà lónìí.
Jésù Olúwa wa.
Àmín.
Ẹ jẹ́ ká sọ fún Olúwa, gbogbo àwọn ẹni ikọ̀, gbogbo àwọn ẹni pè, kọ́run kó jọ kó ràn wọ́n lọ́wọ́, kó mú wọn tẹ̀síwájú, kó fún wọn ní agbára, kó fún wọn ní okun lára àtìlẹ́mí. Àdúrà.
Ní orúkọ Jésù, ní orúkọ ayérayé, gbogbo àwọn ẹni lórúkọ Jésù, òróró ọ̀tun dà lé wọn lórí o.
Orúkọ Jésù, Ọlọ́run gbogbo àgbáyé, gbogbo àwọn ẹni ìpè, gbogbo àwọn nọ́sìrì Ọlọ́run, Òróró ọ̀tun lè dà lé wọn lórí.
Lórúkọ Jésù, ó yá dà lé wọn lórí.
Ẹ̀mọ́ kún wọn fún agbára yín.
Ó yá kún wọn fún agbára.
Òróró ọ̀tun lè dà lé wọn lórí.
Ó yá ró wọn ní agbára, kún wọn fún agbára.
Olúwa, ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ jẹ́rìí ara yín.
Ọlọ́run jẹ́rìí ara rẹ nínú ayé wọn.
Jésù Olúwa wa.
Àmín Jésù.
Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, gbogbo àwọn ẹni ìfàmìlóyàn, kọ́run kó jọ. Sátánì ń lọ káàkiri báyìí, àwọn alágbára ń ṣubú, ohun ìjà wọn ń ṣègbé. Kí ọ̀run kó jọ kó kún ọ fún ọ̀kun àkọ̀tun agbára, kó kún ọ fún àkọ̀tun okun, kó kún ọ fún àkọ̀tun àtìlẹ́yìn. Àdúrà.
Ní orúkọ Jésù, ní orúkọ gbogbo àwọn nọ́sìrì rẹ jọ̀wọ́ rẹ.
Jésù, Ọlọ́run gbogbo àgbáyé, gbogbo ẹni gbogbo àwọn nọ́sìrì pè dọ́wọ́ yín.
Lórúkọ Jésù, gbàdúrà fún wọn, gbé wọn ró.
Olúwa, ẹ gbàdúrà fún wọn. Ẹ̀mí mọ́, gbàdúrà fún wọn. Olúwa, ẹ gbàdúrà fún wọn.
Lórúkọ Jésù, ọ̀tá má jẹ́ orí wọn gbé ṣe.
Olúwa, ẹ gbàdúrà fún wọn. Ẹ̀mọ́ ipa ayé pé èṣù, ipa àwọn ọ̀tá má jẹ́ lágbára lórí wọn.
Ipa ẹni bí má jẹ́ lágbára.
Ràn wá lọ́wọ́.
Lórúkọ gbé wọn ró, má jẹ́ ṣubú ẹ̀mí.
Jésù Olúwa wa.
Àmín Jésù.
Ìwọ tó ń wò wá nílé àti tó sì máa wò wá, jẹ́ ká gbàdúrà ní ìṣọ̀kan. Ẹ̀mí mímọ́ tún náà mi dá. Àdúrà.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ayérayé, ẹ̀mí mímọ́ túnú ayé mi dá.
Jésù, ẹ̀mí mímọ́ tún náà mi dá. Ẹ̀mí mímọ́ tún ayé mi dá.
Lórúkọ Jésù, inú agbára rẹ dá sí mi nínú.
Inú agbára ló ẹ tún dá. Tún dá, tún dá, tún dá, tún dá.
Agbára bíi tiẹ̀ la iná, ó yá wọnú ayé mi wá.
Tún ayé mi dá, agbára àkọ́tún.
Lórúkọ Jésù, túnú ayé mi dá, ó yá túnú ayé mi dá. Ẹ̀mí mímọ́ rẹ kó wọnú ayé mi lọ. Lórúkọ Jésù, ẹ̀mí rẹ kó wọnú ayé mi, kó túnú ayé mi dá. Àmín Jésù.
Bátúmí àfọ́jú sọ pé, Jésù Kristi ọmọ Dáfídì, ṣàánú fún mi. Ó ní kí ni ìwọ fẹ́? Ní kí òun kó lè ṣe kí ni, kí òun lè rí. Olúwa, mú wa ríran. Adániwáyé, là wá lójú, inú òkùnkùn la wà. Iṣẹ́ ìránṣẹ́ àti ìpè ó wá dàbí afọ́jú tó mú afọ́jú rìn. Wọ́n jọ máa rọ́ sí kòtò ní. Ẹ̀mí mímọ́ là wá lójú, ẹ̀mí mímọ́ là mí lójú, tún ayé mi lọ́wọ́. Àdúrà.
Ní orúkọ
Jésù, orúkọ Jésù, ẹ̀mí mímọ́, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, là wá lójú.
ayérayé, ó yá là wá lójú, là wá lójú, Kí iṣẹ́ rẹ lè máa tẹ̀síwájú.
Bátúmí àfọ́jú sọ pé kóun kó lè ríran.
Ó yá là mí lójú. Ó yá là mí lójú, jẹ́ n lè ríran.
Iṣẹ́ ìpè àti iṣẹ́ ìránṣẹ́ ó ti fi gbogbo ọkàn yàn sínú afọ́jú.
Lórúkọ Ó yá là mí lójú, lórúkọ Jésù, Ó yá là wá lójú.
Lè là wá lójú. Olúwa, ṣí wa ní, ṣí wa níyè. Adéwáyé, là wá lójú.
Ẹ̀mí là wá lójú.
Làwa fẹ́ rí ògo rẹ̀, a fẹ́ rí ọlá rẹ̀, a fẹ́ rí ọwọ́ agbára rẹ̀.
Adániwáyé, ó yá là wá lójú, là wá lójú.
Ẹ̀mí mímọ́, là wá lójú. Jésù Olúwa wa.
Ẹ̀mí rẹ kó là wá lójú. Àmín Jésù.
Orúkọ Jésù.
Àmín Jésù.
Orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run wa gbé yín ga.
Ẹ ṣeun Olúwa.
Afọpẹ́ fún yín, àfìyìn fún yín.
Gbé ọ̀gá.
A dá gbogbo ògo àti ọlá padà sọ́dọ̀ yín, nítorí pé ẹ̀yin ni Ọlọ́run, tiyín ni ọlá, tiyín ni agbára, ọlá ńlá àti ipá jẹ́ tiyín. Ẹ̀yin ṣáà ni Ọlọ́run, ẹ̀yin wà ní ọ̀run, ẹ̀yin ṣe ohun tó wù yín. Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Ẹ̀mí mímọ́, gba yín wa.
Àmín.
Adániwáyé, gba ọpẹ́ wa.
Àmín.
Ẹ̀mí mímọ́, gba yín wa.
Àmín.
Ẹ̀mí mímọ́, a ti gbọ́ ọ̀rọ̀ yín, a jẹ̀bi gbogbo àwọn ẹ̀sùn yìí pátá. Ìjọ mélòó, ìjọ Ọlọ́run mélòó, ìjọ Ọlọ́run mélòó ló wà lábẹ́ ìdarí sí ẹ̀mí mímọ́ mọ́? Ẹ́ Crowd là ń lé kiri, crowd là ń lé kiri. Kò sọ́mọ ìjọba ọ̀run, ọmọ ìjọ lásán là ń lé. Kọ́ṣà ti pọ̀, tó bá dé ṣọ́ọ̀ṣì mi kọ́ ni pérò wà ń bẹ̀. Ah, ẹ̀mí mímọ́ gbà wá là.
Àmín Jésù.
Ah, ìjọ Ọlọ́run mélòó ló ń kọrin ẹ̀mí tòótọ́ mọ́? Ẹ́ lọ́jọ́ yóò gbàlagbà wa gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ. Ah, ẹ̀mí mímọ́ rà wá padà.
Àmín.
Ah, ah, ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀lé. Ìjọ mélòó, ìjọ Ọlọ́run mélòó ló ń sọ ọ̀rọ̀ Ọlọ́run tó tọ́ mọ́? Ah, nígbà tí mo wà ní service 1947, àwọn máa sọ history, motivational speaking. Ẹlòmíì ṣe ó gbọ́ motivational talk títí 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 tí ó kọjú ìjà sí bàbá ẹ̀, ó kọjú ìjà sí ìyá ẹ̀, ó sá fún mọ̀lẹ́bí, kò bá wọn ṣe, ó lọ dára ẹ̀ tìpa mọ́bì kan. Ah, ẹlòmíì ṣe ó gbọ́ motivational talk títí títí, tó bá ti gba salary bá, ọ̀dọ̀ pásítọ̀ ló ń kó lọ. Ah, ẹ̀mí mímọ́ rà wá padà.
Àmín Jésù.
Ẹ̀mí mímọ́ gbé wa dìde.
Àmín.
Ẹ̀mí mímọ́ ràn wá lọ́wọ́.
Àmín.
Ah, jẹ́ ká rí ọwọ́ agbára rẹ.
Àmín.
Jẹ́ ká rí ìgbédìde rẹ.
Àmín.
Ìjọ náà mélòó ló ń gbàdúrà tó tọ́ mọ́? Tẹ́ bá ti ń bọ̀, ẹ mú orí ẹja wá, orí ẹja dídín, ẹ mú òwú dúdú wá pẹ̀lú ẹ̀, ẹ má abẹ́rẹ́ ńlá kan wá àti ìṣó fọ́. Ah, kí ni ìjọ fẹ́ fi gbélé yìí ṣe? Ibo la ti sọ̀rọ̀ Ọlọ́run dé táwọn wà kú wá kiri? Ẹ̀mí mọ́ rà wá padà.
Àmín.
Àwọn nọ́ọ̀sì Ọlọ́run, Olúwa tọ́ wọn sọ́nà.
Àmín.
Olúwa là wá lójú.
Àmín.
Ẹ gbé wa dìde.
Àmín.
Ìjọ Ọlọ́run bá ti ń kò lójú ọ̀nà, Olúwa dá wa padà sí ojú ọ̀nà.
Àmín, Jésù.
Jẹ́ ká rí ọwọ́ agbára rẹ.
Àmín.
Má jẹ́ aṣubú ara o.
Àmín.
Má jẹ́ aṣubú ẹ̀mí o.
Àmín.
Ògo ẹ jẹ́ kó rọ̀gbà yí wa ká.
Àmín.
Ní ọjọ́ ológo, ní ọjọ́ ẹlẹ́wà, ní ọjọ́ tí owó kò ní lọ́lá, tí aṣọ kò ní níyì, tí ò ní sí general apostle, tí ò ní sí reverend, tí ò ní sí bishop, tí ò ní sí canon, tí ò ní sí catechist, tí gbogbo ayé jùmọ̀ dúró wájú tẹ́ ẹ̀, táwùjọ máa wo ra wa, tí ọ̀rọ̀ yóò dúró, tí ó di ènìyàn. Ẹ̀mí mọ́, má jẹ́ ká dẹni ìtanù lọ́jọ́ náà.
Àmín, Jésù.
Fi àánú gbé wa ró.
Àmín.
Ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ tún ọ̀nà Olúwa ṣe. Yé òpópó títọ́ ní aginjù fún Ọlọ́run wa. Ọlọ́run Síónì o, ṣe òpópó títọ́ ní aginjù fún Ọlọ́run wa. Ọlọ́run sí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fi fún wa lórí ètò tòní, ètò ní ìrere Síónì, tó tún fún wa ní oore ọ̀fẹ́ tá tún tẹ̀síwájú. Lọ́sẹ̀ tó ń bọ̀, a tún máa tẹ̀síwájú lórí kókó ọ̀rọ̀ kan náà, àwọn nǹkan tí ìjọ Ọlọ́run nílò ní irú ayé àkókò yìí láti jẹ́ ta gbọ́dọ̀ ní, ta gbọ́dọ̀ ní. Àwọn nǹkan yà ní wàá rúpa ní wọn ni o, à ní wọn. Ìjọ mélòó ló ń sọ̀rọ̀ Ọlọ́run tó tọ́ mọ́? Ìjọ Ọlọ́run mélòó ló ń gbàdúrà tó tọ́? Ìjọ Ọlọ́run mélòó, ìjọ Ọlọ́run mélòó ni ẹ̀mí mọ́ Ọlọ́run darí? Mọ́mí jí o sọ pé, dádì jí o sọ pé, ìyá yáàdì sọ pé, òun là ń bá kiri. Ṣùgbọ́n èmi Ọlọ́run ṣiṣẹ́ tán láti dá àpẹẹrẹ àtúnjọ náà lórúkọ Jésù, a ó rí àánú gbà.
Àmín.
Bàbá wa tí wọ́n ka ọ̀rọ̀ Ọlọ́run fún wa, àwọn ní senior apostle Dáre Adéwùnmí. Lẹ́yìn lọ́hùn, bàbá Mary ló wà ń bẹ̀ tí wọ́n dúró tanda bíi sójà lógun. Lórúkọ Jésù, orí wa ò ní burú.
Àmín.
Evangelist Michael Adébọ̀wálé Adéoyè lórúkọ tèmi. Ètò Ohùn Àwọn Kérúbù, ètò Ohùn Àwọn Kérúbù ń tẹ̀síwájú platform Ohùn Àwọn Kérúbù, Ohùn Àwọn Kérúbù ní rédíò ní gbogbo ọjọ́ Friday ní aago 4 sí 4:30. Ètò oníyìnrere Síónì náà tẹ̀síwájú platform tá a wà yìí ní gbogbo ọjọ́ Monday gẹ́gẹ́ bí a máa pàdé. 08165537283, 08165537283 ní nọ́mbà tẹ̀ ní àǹfààní láti pe ẹ wá sí. Bí ẹ fẹ́ ṣe onígbọ̀wọ́ wa, ẹ wá ràn wá lọ́wọ́, ẹ wá ṣe onígbọ̀wọ́ wa lórí ètò yìí. Kò sí iye tẹ́ ẹ fún wa, bẹ́ẹ̀ fún wa 1 million àgbà, bẹ́ẹ̀ fún wa 2 billion, bẹ́ẹ̀ fún wa 2 billion, ẹ dẹ̀ lè fún wa 10 billion, ó tó kọ́ odidi studio. Kò sí nǹkan tọ́lọ́run Kérúbù àti Séráfù àtọ́lọ́run gbogbo àgbáyé tí kò lè ṣe. A ó tún pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Àṣẹ Ọlọ́run ọ̀gá ògo, wàhálà àti ìdààmú kò ní ráyè lọ́dẹ̀ ẹnì kankan nínú wa. Shalom, shalom. Oní ìrere Síónì, oní ìrere Síónì, gbóhùn sókè, máa bẹ̀rù,